Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Omilana ọmọ. Omilana. Aṣíwájú Omilana. Aṣíwájú Ìṣẹ́gun. Aṣíwájú Ìṣẹ́gun tọ̀sùn náà. Ìyá Ramadan. Ẹgbẹ́ tí Ọ̀ṣun. Èrò pọ̀ máa. Ìfọyẹ̀mí Olúwo. Ọmọ ayé wa dà. Olúwo lọ sí ayé wa dà. Olúwo lọ sí ẹgbẹ́ kí iná sùn o. Olùkọ́ ẹ̀ ó fẹ́ náwó, ó fẹ́ náwó. Onínáwó ló sọ bẹ́ẹ̀, olùfẹ́ náwó. Ọ̀làgò wẹ̀lẹ́ máa ń ó fẹ́ náwó ni. Ọ̀làgò wẹ̀lẹ́ máa ń. Dábò. Dábò rẹ̀ o. Ọmọ máa kúrò ní dábò rẹ̀ o. Àbúrò wa yìí ní lásìmọ́dé dábò Ọ̀ṣun. Sọ́lọ́jà sọ́lọ́jà. Dábò ẹ̀rọ sọ́lọ́jà. Sọ́lọ́jà sọ́lọ́jà. Dábò. Ọ̀rọ̀ bàbá Yéṣu. Sọ́lọ́jà sọ́lọ́jà ẹ̀rọ sọ́. Sọ́lọ́jà sọ́lọ́jà ẹ̀rọ sọ́lọ́jà. Sọ́lọ́jà sọ́lọ́jà. Dábò rẹ̀ o. Ilé dábò náà láti. Pablo. Pablo yẹn wọ́n ṣe. Ọmọ bá kó èlé ní Pablo yẹn wọ́n ṣe. Alága gbogbo Ṣakí. Yẹ́rẹ́s. Ọmọ Tóbi. Pablo yẹn wọ́n ṣe. Wàsíù. Wàsíù.
Wàsíù.
Ẹlẹ́ Wàsíù.
Ọkọ̀ ẹ̀kọ́.
Wàsíù tó dára lẹ́wà ọmọ ní. Ọmọ Adigilájé. Adigilájé mi Wàsíù. Ọmọ Adigilájé. Ilé Wàsíù ọmọ Adigilájé. Adigilájé mi Wàsíù. Wàsíù náà wó mi. Wàsíù ọmọ Adigilájé. Ọmọ Adigilájé. Ọmọ Adigilájé. Wàsíù ọmọ Adigilájé. Adigilájé èèyàn. Ọmọ Adigilájé èèyàn. Wàsíù ọmọ Adigilájé. Náwó náwó nìyẹn. Ọmọ Adigilájé. Wàsíù Adigilájé èèyàn o. Adigilájé èèyàn. Wàlúù sí gọ́ọ̀mù. Ṣé bàbá wa mi dé? Alága Kùtì. Bàdé mi ní gọ́ọ̀mù. Ẹ̀yin máa délé iṣẹ́ wa, àwọn àwòrán.
Ẹni bá rẹ̀ mọ́ iye àyè nígbà. Alága Kútì. Alága Kútì. Alága Kútì ni ọ̀sán méjì. Mo ń bọ̀. Alága Kútì náà.
Pablo.
Alága Kútì mọ̀ rí. Bàbá bàbá rí dùnú. Bàbá rí dùnú. Alága Kútì bàbá rí dùnú. Alága rí dùnú. Pablo. Alága Kútì bàbá àrídùnú. Bàbá àrídùnú. Alága Kútì lọ́nà mi lógo. Bàbá àrídùnú. Alága Kútì bàbá àrídùnú. Bàbá àrídùnú. Pablo. Ọjọ́ kan kú bàbá Pablo. Èyí alága Kútì Pablo. Àwọn ti surprise. Eégún. Ọ̀sán méjì. Eégún. Àwọn ẹgbẹ́ surprise ẹ máa bọ̀. Àwọn ẹgbẹ́ surprise dá. Àwọn ẹgbẹ́ surprise. Ilé wù mí. Àwọn electronics. Ẹ ṣe àdúgbò, ẹ jẹ́ ká lọ jòkó. Ẹ mú electronics. Ẹ ti lásán ẹ lọ. Àwọn ẹgbẹ́ fẹ́ jó, ẹ já lọ jòkó. Ọmọ ilẹ̀ tí mo ń wò yìí, ó jọ ọmọ tí mo fẹ́ rí. Ọmọ ilẹ̀ tí mo ń wò yẹn, ó jọ ọmọ tí mo fẹ́ fẹ́. Ó tó fi ṣàyà yìí pọ̀ gan-an. Ó ṣàyà bàrà alábísí. Bá a ṣe fi Mavis Plus ẹ̀, ó mú ọgbẹ́ ní ìdí ńlá. Ìdí ńlá. Ó lè dájẹ́, ó lè. Àwọn tó yẹn sí mọ́ òwò yìí. Àwọn tó yẹn sí mọ́ òwò yìí. Ókè ẹ̀ka lẹ́lẹ́ ara àdúgbò. Ẹ̀ka lẹ́lẹ́ ara àdúgbò. Ẹ̀ka lẹ́lẹ́ ara àdúgbò. Ẹjọ́ ọmọ yín mo fẹ́ mi sùn. Ó lòdì sí mi kò jẹ́ ìgbádùn. Ẹgbẹ́ àtò sọ fún mi, ó ní mo ti fojú jẹ́, ó ti tẹ̀sí mi lójú, ṣàràṣàrà lójú mi. Àyè máa ṣe nìyẹn, ó lè máa jẹ́ nìyẹn, kò dẹ̀ ṣe máa ní ní àkútẹ̀ ìdí ti jẹ́. Ọ̀sà méjì rẹ̀ o. Ọ̀sà méjì rẹ̀ o. Ọ̀sà méjì rẹ̀ o. Omi lànà bàbá mi ń kí o. Olórí ifá, Ọláyẹmí ọmọ ifá, ọmọ bàbá ẹ̀. Ìyàwó ifá, Ọláyẹmí mi sùtì. Ọláyẹmí mi ìyàwó ifá. Ìyàwó ifá Ọláyẹmí o. Balẹ̀ gbọ́dọ̀. Ìyàwó ifá Ọláyẹmí.
Thank you very much.
Kí ló dé? Kí ló fẹ́?
Kí ló léyìí? Kí ló fẹ́?
Fílẹ̀.
Ó ti gbọ́ ọjà.
Kí ló fẹ́?
Ọjà ni.
Só ti gbọ́jà ni?
Ọjà ni.
Só ti yà wèrè?
Ọjà.
Ló fẹ́? Ẹ dákẹ́ ọ̀, kí ló fẹ́? Bàbá, ẹ fílẹ̀, ẹ fílẹ̀, ẹ fílẹ̀, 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 má ṣe ọmọ mi, ọ̀yá, kí ló fẹ́? Ó fẹ́ kọrin.
Bàbá tí ló sọ pé ìbá wàrà bàbá tí ló jẹ́.
Bàbá bí ọlọ́jà.
Sótìtọ́, sótìtọ́.
Àtàwọn.
Ó fẹ́ kọrin. Óyá, óyá, mo fẹ́ ṣe é bóyá fún ẹ. Ọlọ́run má jẹ́ ṣiṣẹ́, Ọlọ́run má jẹ́ ṣìjẹ́, Ọlọ́run má jẹ́ ṣìjẹ́, bá mi ṣàbí o. Ó mọ ṣàbí o. Ẹ fílẹ̀, ẹ fílẹ̀, ẹ fílẹ̀, ẹ fílẹ̀. Tó bá fẹ́ rí mi lọ ní Ládépò, ó mọ ibi tí mò ń gbé, ọmọ mi ní Ládépò, lọ́ba ó máa mú ẹ wá.
Bàbá bẹ wẹ́gà.
Lọ́ba Ládépò máa mú ẹ wá. Lọ́ba Ládépò ní kírun o, ó máa mú ẹ wá bá kọ́ rẹ sí ẹ. Ó lóun fẹ́ kọrin, òun fẹ́ mọ́ mi, ó lóun ò rí mi rí. Ó lè ní pa wá ní aláàjì, mo fẹ́ rí yín ni, ẹ ṣàánú mi, kò lè tó yẹn. Ọ gbogbo ẹ ọ gbogbo ẹ̀yin tẹ́ bá mi ya fọ́tò, ṣé mo nírọ́? Láti dẹ́gbẹ́ tí mọ̀ mi, ṣé mo máa ń dáwú ni? Tí bá lọ níbo, ṣé mo máa ń dà pọ́ ni? Ẹ tó bá fẹ́ súnmọ́ mi o, èmi ò kí ń ṣe olórin bùgá rárá. Ìjà lórí èwo máa ní. Ìjà lórí èwo, èwo ni ìgara sí? Ìgara, ìgara lórí èwo lórí sí kò fò tẹ́ mú dání. Ẹ̀yọ́ máa gbóra gbà lọ́wọ́. Nokia ẹ̀ ti ní.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.